Sátidé tó ń bọ̀ yìí níbò Èkìtì. Ẹ jẹ́ ká ṣàlàyé nǹkan kan fúnra wa o. Ọjọ́ Àbámẹ́ta tó ń bọ̀ yìí ni wọ́n ó dìbò nípìnlẹ̀ Èkìtì láti yẹni tí ó ṣe gómìnà wọn. Àwọn ẹgbẹ́ òṣèlú lóríṣìíríṣìí ló ti jáde. Ẹgbẹ́ APC, PDP, SDP àtàwọn ẹgbẹ́ mi-ín, gbogbo wọn ti bẹ́ síta láti rí i pé èèyàn tiwọn ló wọlé. Fún gbogbo ọmọ ìpínlẹ̀ Èkìtì pátá, ìbò pàtàkì nìbò yìí fún wọn o. Ìdí sì ni pé ẹni tí wọ́n fẹ́ẹ́ yàn yìí ni yóò jólórí ìjọba yín, òun ni ó sì máa pa gbogbo àṣẹ lé yín lórí fódìdí ọdún 4. Ohun tó bá ṣe fún yín ló ṣe, èyí tí ò bá ṣe kò ṣe é náà nìyẹn o. Agbára ọwọ́ gómìnà pọ̀ gan-an nítorí òun ló nípìnlẹ̀. Gbogbo owó tó bá ń wọlé tàbí èyí tó bá ń jáde, òun ló níkápá lórí ẹ̀, kò sì sóhun tí ò lè fi í ṣe. Bó bá ní títì lòun yóò là, tó bá níléèwòsàn lòun fẹ́ẹ́ kọ́, tó bá níléèwé lòun fẹ́ẹ́ fowó tún ṣe, tó bá sì lóun yóò kó gbogbo owó náà jẹ ni. Kò sóhun táráàlú kankan lè ṣe nítorí agbára ti dọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n kágbára tóó dọ́wọ́ ẹ̀, ọwọ́ ẹ̀yin aráàlú lágbára yìí kọ́kọ́ wà. Ẹ̀yin lẹ mẹ́ni tí ó ṣe gómìnà tá à ń wí yìí, ẹ̀yin lẹ lè yàn án, ẹ̀yin lẹ lè fi í sípò. Bẹ́ẹ̀ bá fi í sípò, aráàlú lásán ni ó jẹ́, tóun náà kàn máa rìn kiri. Ohun tẹ́ ẹ ṣe gbọ́dọ̀ ronú dáadáa lórí àwọn tí wọ́n ń dupò yìí nìyí, ìyẹn àwọn tí wọ́n fẹ́ẹ́ di gómìnà yìí, kẹ́ ẹ sì mẹ́ni tó bá dáa tẹ́ ẹ dìbò yín fún. Ẹni tó dára tá à ń wí yìí kì í ṣẹni tó ń hówó fún yín lọ́jọ́ ìdìbò, tàbẹ́ni tí dìbò kọ̀la tó ní kí wọ́n wáá gbèrèsì ká yín mọ́lé, kí wọ́n fún yín láṣọ àǹkárá ọ̀pá 6 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹni tó bá ní kí wọ́n fún yín láǹkárá tàbí ìrẹsì nítorí pó fẹ́ẹ́ dìbò tàbí tó ń hówó fún yín, ìyẹn kì í ṣèèyàn dáadáa, èèyàn burúkú ayé, ó lè tààrà, ó ń bọ̀ wàá lù yín jìbìtì ni o. Bóyá òun ló wáá fún yín lówó ni o, bóyá ó sì rán àwọn èèyàn sí yín ni o. Àtòun àtàwọn tó ránṣẹ́ yìí, olè ni wọ́n o. Orúkọ tí kí ẹ sì pè wọ́n tẹ́ ẹ bá ti rí wọn nìyẹn. Ẹ sọ pé olè. Oníṣòwò tó fẹ́ẹ́ fọjọ́ ọ̀la yín àti tàwọn ọmọ yín ṣòwò ni wọ́n. Kò lóore kan tó fẹ́ẹ́ wáá ṣe fún yín ju kó jówó yín kó lọ. Àbí sẹ́yìn ti gbọ́rú ẹ̀ rí ni? Kéèyàn kan lòun bọ̀ wáá ṣiṣẹ́ fáráàlú, kó wáá ní kí wọ́n jẹ́ kóun sanwó kóun tó wáá ṣiṣẹ́ fún wọn. Kí ló dé tó fẹ́ẹ́ sanwó láti ṣiṣẹ́ sìn yín? Kéèyàn kan ló kó ilé yín kún, òun fẹ́ẹ́ wáá bá yín rò ó, kẹ́ ẹ jẹ́ kóun wówó fún yín kóun tóó bá yín rò ó. Ṣẹ́yìn náà ti mọ̀ pé lóhun tó fẹ́ẹ́ jí mú lọ lórí ilẹ̀ yín ni. Báwọn olóṣèlú ti rí náà nìyí. Owó tí wọ́n ń fún yín kì í ṣe nítorí pé wọ́n fẹ́ràn yín. Wọ́n dàbí adigunjalè tó wálé yín, tó fún yín lóògùn oorun kẹ́ ẹ lè sùn fọnfọn títí tí ó fi ṣiṣẹ́ rẹ̀ tán ni. Owó tẹ́ ẹ bá gbà lọ́wọ́ olóṣèlú yìí, ọjọ́ mélòó lẹ ó fi ná? Aṣọ àǹkárá tí wọ́n bá fún yín, ọjọ́ mélòó lẹ ó fi wọ̀ ọ́? Bẹ́ẹ̀ owó tiyín táwọn fẹ́ẹ́ jí kó yìí, owó tí ó fàṣẹ àtòṣe wá sórí gbogbo ìlú ni. Nítorí bẹ́ẹ̀, nítorí Ọlọ́run àti nítorí orí yín àti tàwọn ọmọ yín, ẹ má gbowó lọ́wọ́ àwọn olóṣèlú o. Olóṣèlú tó bá fún yín lówó nítorí àti dìbò ò fẹ́ràn yín. Olè tó fẹ́ẹ́ wàá lù yín jìbìtì ni o. Ẹ wá àwọn tí wọ́n fẹ́ẹ́ dìbò dáadáa, kẹ́ ẹ sì méèyàn gidi. Ẹ má tẹ̀lé ariwo táwọn ọ̀jẹ̀lú àtàwọn tí wọ́n ń fòṣèlú jẹun tí wọ́n wà nítòsí ilé yín ń pa. Àwọn yìí ò níṣẹ́ méjì. Àwọn tí wọ́n ti gbowó lọ́wọ́ wọn ni wọ́n ń ṣiṣẹ́ fún. Ìgbàgbọ́ tiwọn sì ni pé bẹ́ni tó ń hówó fún wọn yìí bá wọlé, àwọn náà ó máa rí jẹ lọ́dọ̀ rẹ̀. Owó táwọn bá ń jẹ ò sì ní dọ́dọ̀ tiyín. Tẹ́ ẹ bá fẹ́ jọba rere, tẹ́ ẹ bá fọ́sibítù tẹ́ òde tí wọ́n ó tọ́jú yín, tẹ́ ẹ sì róògùn gbà, tẹ́ ẹ bá fẹ́ léèwé táwọn ọmọ yín ò lọ tọ́kàn wọn ó balẹ̀, tẹ́ ẹ bá fẹ́ jọba tí ó la títì tó dáa dádùúgbò àtìlú yín, tẹ́ ẹ bá fẹ́ jọba tí ó gbà yín lọ́wọ́ àwọn Fúlàní ajínigbé gbowó, ẹ má gbowó lọ́wọ́ olóṣèlú o. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí i, ẹ̀yin ọmọ Èkìtì, ẹ má gbowó lọ́wọ́ olóṣèlú tó fẹ́ẹ́ di gómìnà o. Ẹ ń bá gbarú owó bẹ́ẹ̀ ti fègún sórí ara ẹ̀, nítorí àwọn ọmọ àtọmọ ọmọ ẹ̀ ó máa ṣépè fún lẹ́yìn ọ̀la ni. Ẹ dìbò fẹ́ẹ̀yàn tó dára, ẹni tí ó mújọba rere tọ̀ yín wá. Bẹ́ẹ̀ lẹ sì gbọ́dọ̀ jà lọ́jọ́ ìdìbò.
Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni dájà sílẹ̀ láti jíbò yín gbé lọ. Ẹ jẹ́ kóhun gbogbo lọ wọ́ọ́rọ́wọ́. Bá a kò bá ti gbowó lọ́wọ́ àwọn oníjìbìtì olóṣèlú, Ọlọ́run ó yànjọba rere fún wa. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.